Ọba Àwùjalẹ̀ náà, àwọn mùsùlùmí àwọn dìde gẹ́gẹ́ bí wípé ọmọ àwọn ló kú báwọn ó sin. Àwọn oníṣẹ̀ṣe dìde wípé ọba àwọn ni, òun lọ́jọba lé àwọn lérí, àwọn ó ṣe ìlànà tàwọn, ó ṣe nílànà tàwọn.
Nígbà tí ò ní àwọn aláà káwọn sanjọ́ fún.
Nígbà tí ò ní àwọn aláà tí ọ̀fadà ní àwọn káwọn sanjọ́ fún. Àwọn oníṣẹ̀ṣe wíbẹ̀. Àwọn mùsùlùmí ní rárá, ẹ sanjọ́ fún lóòótọ́, àmẹ́jà wo sin nílànà ti Ìsìlámù mọ́, ẹ má fi nǹkan mí rẹ lẹ lọ, ẹ má fi rẹ la, ẹ má lè ṣe lọ́dọ̀ yìí lọ. Wọ́n sì fọwọ́ síbi ọwọ́ gbé, wọ́n sì gbà, kò sì sí wàhálà, kò sí fìtínà, wọn ò dá wàhálà kankan lẹ̀. Understanding ń bẹ lù Akí ìlú náà wípé wọ́n kú understanding, kọ́dà kí àwọn oníṣẹ̀ṣe òun náà pé wọ́n ṣeun.
Alhamdulillah.
Ọba Àwùjalẹ̀ náà, ọba eléríire ni. Wúlídà sa'ida, wàásà sa'ida, wàmáta sa'ida, wàdúfínà máa ṣùwádà.
Wọ́n sin sáàrin àwọn mùsùlùmí.
Wọ́n sin sáà ní àwọn mùsùlùmí eléríire. Ọba mùsùlùmí ni. Ìlú tó wà, ìlú tí mo ti sọ ńjọ́ kan wípé àmúlùmálà ni mo pè é, àmọ́ wọ́n sì mí gbọ́. Kì í jẹ́ pé àmúlù tí ń pè tá ń pè lámúlùmálà ni wípé ẹbọ ń bẹ ń bẹ, Ìsìláàmù ń bẹ ń bẹ, Kìrìsìtẹ́nì ń bẹ ń bẹ, mẹ́tẹ̀ẹ̀ta iná ní ṣẹlẹ̀ ńlù náà. Ó yàtọ̀ fún lọrin yà yín tó já sí pé Ìsìláàmù nìkan òun náà lómi létí ẹ̀. Àwọn Kìrìsìtẹ́nì ń bẹ lọ́dọ̀ wa, àmọ́ wọ́n ń bẹ lábẹ́ ààbò Ìsìláàmù ni. Gbogbo Kìrìsìtẹ́nì tí ń bẹ ńlọrin, Ìsìláàmù ló ń dáàbò bò wọn. Òun ni ò jẹ́ ká gbọ́ ogun, ni ò jẹ́ gbọ́ wàhálà. Gbogbo Kìrìsìtẹ́nì tí ń bẹ lọrin, Ìsìláàmù, abẹ́ ààbò Ìsìláàmù, ibi tí Ìsìláàmù dáadé, Ìsìláàmù fi àyè gbà wọ́n, ó wá gbé wọn sábẹ́ ààbò rẹ̀. Àbùtọ́ bá ti gáìdì Ìsìláàmù ní àyọ̀ gáìdì Kìrìsìtẹ́nì níyà yìí.
Masha Allah.
So àmọ́ kò sí ẹbọ, àmọ́ ń bẹ ń bẹ ni. Gbogbo àwọn tí ó bá wá jọba láwọn ìlú yẹn, ó ti bá wọn, ó gbọ́dọ̀ tẹ̀lé ìṣẹ̀ṣe àbáláyé tí wọ́n bá àwọn bàbá bàbá. Àmọ́ bàbá tèyí tó kù yìí, òun wá ní òun ò ní ṣe nǹkan kan ju Ìsìláàmù lọ ní fatara tòun tóun ó lò ń bẹ̀ o, Ìsìláàmù lòun ò fi lò. Ó wá lo pure Islam. Bàbá yẹn sì maintain àwọn oníṣẹ̀ṣe tán jẹ́ àwọn oníṣẹ̀ṣe, àwọn ẹlẹ́bọ tán jẹ́ oníṣẹ̀ṣe. Bàbá yẹn ò ṣẹ̀ wọ́n. Kò séyìí tó lè jáde tí ó pé bàbá òun ṣẹ̀ wọ́n, torí kò bẹ́ẹ̀ nìkan jà, kò bá wọn jà, kò sì pé wọn pa wọn rẹ́ lérí oyè wọn pé tọ òun ti lérí oyè. Ẹ wọ ọdún títí ń lò ó bọ̀ wá, over 50 years títí ń lò ó bọ̀, kò wá pé wọn pa wọn rẹ́, ó fi wọn lẹ̀ bó ṣe bá wọn bẹ̀. Ó ti bá wọn. Àmọ́ èmi o ń ṣe Ìsìláàmù tèmi, lakum dinukum waliya dini. Ó wá ṣe Ìsìláàmù náà, Ìsìláàmù òun pure. Ó fi wá já pé ákírù lásà tí ó kú, ákírù hayati ẹ̀, òun ni àwọn arábítà, àwọn bàbá wa ní rábítà, biman fihim almudiru kufu, bàbá mudiru markaz àti gbogbo, àti president rábítà, àti gbogbo tí ń jẹ́ rábítà, àti bàbá mufti gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo wọn wá papọ̀ láti wí pé àwọn fún bàbá náà nígbà tí wọ́n rí àwọn juhudu rẹ̀ sínú Islam, wọ́n wá fún wọn ní oyè Islam. Ó ti bá wọn ní ipò ní rábítà ní bàbá náà. So Islam yìí wá rọ̀ wọn lọ́rùn fáá, wọ́n wá lè bá Ọlọ́run, wọ́n wá kú ní mùsùlùmí bẹ́ẹ̀. Kí ni wọ́n fẹ́ lò ń bẹ̀ ni pé àwọn mùsùlùmí àwọn dìde gẹ́gẹ́ bí wípé ọmọ àwọn ló kú báwọn ó sin. Àwọn oníṣẹ̀ṣe dìde wípé ọba àwọn ni, òun lọ́jọba lé àwọn lérí, àwọn ó ṣe ìlànà tàwọn, ó ṣe nílànà tàwọn.
Nígbà tí ò ní àwọn aláà káwọn sanjọ́ fún.
Nígbà tí ò ní àwọn aláà tí ọ̀fadà ní àwọn káwọn sanjọ́ fún. Àwọn oníṣẹ̀ṣe wíbẹ̀. Àwọn mùsùlùmí ní rárá, ẹ sanjọ́ fún lóòótọ́, àmẹ́jà wo sin nílànà ti Ìsìlámù mọ́, ẹ má fi nǹkan mí rẹ lẹ lọ, ẹ má fi rẹ la, ẹ má lè ṣe lọ́dọ̀ yín lọ. Wọ́n sì fọwọ́ síbi ọwọ́ gbé, wọ́n sì gbà, kò sì sí wàhálà, kò sí fìtínà, wọn ò dá wàhálà kankan lẹ̀. Understanding ń bẹ lù akí ìlú náà wípé wọ́n kú understanding, kọ́dà kí àwọn oníṣẹ̀ṣe òun náà pé wọ́n ṣeun, wọ́n kú understanding, wọ́n kú àgbọ́yé àtìgbà fúnra ẹni. Bírú ẹ bá ń bẹ láwọn ìlú kò bá dábẹ́. Wọ́n wá sin ọba náà nílànà Islam. Èyí wọn pé káwọn oníṣẹ̀ṣe wọn máa sin tọ́ba jòrò tiwọn tí wọ́n ṣe inú Islam. Kọ́dà wọ́n bá ṣe orò wọn tí wọ́n ṣe gbogbo tí wọ́n bá wù ó lè ṣe, kọ̀tá ní sí ọba lọ́dọ̀ Ọlọ́run má, torí pé ọba Àwùjalẹ̀ dà gẹ́gẹ́ bí àyà kan tí ń pè wá kánà min ali Fir'auna rajulun mu'minun yaktumu imanahu. Sẹ́mi pé nínú ilé Fir'auna, bó jẹ́ pé kèfèrí ni Fir'auna àti gbogbo àwọn ẹmẹ̀wà rẹ̀, a sì rẹ́ nìkan ń bẹ̀ tọ́já sí pé mùmíní ni, òun náà ni Habibu Najjar. Ó ti bá ẹnu gbólóhùn ẹyọ kan tó ń sọ tọ́jẹ́ gbólóhùn rẹ̀ pé ẹ má pa òjíṣẹ́ Ọlọ́run ló fi dẹni àlìjẹ́nà. Bí bàbá Àwùjalẹ̀ bá wà ń bẹ ń rú ìlú yẹn, tó sì lè mẹ̀ntẹ́nì Ìsìláàmù rẹ̀, tí Ìsìláàmù yẹn sì fi lálàáfíà, tí ìdọ̀tí ẹyọ kan ọ̀kan Ìsìláàmù Àwùjalẹ̀ tó fi lọlẹ̀ gbá Ọlọ́run, tó fi wọlé lọlẹ̀ sùn, ó tún wá sùn sí kábàárì Islam. Kọ́dà kọjá páàrin àwọn bàbá bàbá wọn ló sùn sí, àní ibi tó ń sùn, ilẹ̀ túrбà tó ń sùn sí inú túrбà Ìsìláàmù ni, ilẹ̀ mímọ́ níbi tó sùn sí ni. Ah, bàbá náà tó kéèyàn kí wọn kú oríire pé wọ́n sọ láyọ̀. Ọlọmọsá sàlékún àforíjì wọn. Gbogbo tí ń jẹ́ Ìjẹ̀bú, ọlọ́mọdé ó bàjẹ́. Alibarikola Muhammadu lẹ́yìn ikú wọn ayọ̀rọ̀ Má bà ìlú Ìjẹ̀bú Òde, má bà jẹ́. Gbogbo Ìjẹ̀bú tó so má bà jẹ́. Má bà ìlú ẹnu kọ̀ọ̀kan wa náà jẹ́. Kọ́ wá jẹ́ bàbá ọba lọ́ni tí wàá ogun. Ọlá Muhammad Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam. Káṣí kùlú aláwọ̀ mẹ́ta fún bàbá ọba Àwùjalẹ̀ náà. Bisimilahi rahman rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Qul huwallahu ahad. Gbogbo ntọ́ wa kù tí wọ́n fi parí, gbogbo tí wọ́n bá ṣe ń bẹ̀ láàrin mùsùlùmí àtọ́níṣẹ̀ṣe, ọlọ́mọdé àríwá la àgbọ́yé tí wọ́n ti ní bẹ̀rẹ̀ ni Ọlọ́run jẹ́ wọn ní ìdílé bẹ́ẹ̀. Ọlá Muhammad Rasulullah.